Ah, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Gbogbo àwọn olólùfẹ́ Justice for Mohbad, gbogbo àwọn olólùfẹ́ ìkànnì yìí, ẹ jọ, information kan ni mo gbọ́ lẹ́nu Mr. Yomi Fabiyi, ó wá ń kan mí lóminú. Ṣé ó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá lóòótọ́? Ṣé ó lè jẹ́ bẹ́ẹ̀? Ó ṣeé ṣe kí ẹ̀yin kan kẹ́ ẹ ti gbọ́ information yẹn, but fún àǹfààní àwọn tí wọn ò tí gbọ́, òun ni mo ṣe máa ń sọ wípé gbogbo information tí n bá gbọ́ kọ́ ni mo máa ignore. Ṣé ẹ ti ẹ̀rí léyìí? Ó wà fantastic, ó ní weight. Ṣé rí ibi tó wá ní weight sí yẹn? Ibẹ̀ yẹn ló wá ń kan èmi ní ominú pé ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá lóòótọ́, àbí torí ẹ̀ ní justice for Mohbad ṣe ń delay, àbí torí ẹ̀ ni wọ́n ṣe hold justice for Mohbad? Torí bí mo ṣe gbọ́ statement yẹn lẹ́nu Mr. Yomi Fabiyi, ah, mo digest ẹ̀ sọ́tún, mo digest ẹ̀ sósìn, mo rò síwájú, mo rò sẹ́yìn, mo ní, ah, àwọn olóṣèlú Nàìjíríà, kò sí ohun tó lè ṣe lóòótọ́ o, kò sí nǹkan tó lè ṣe lóòótọ́, kò sọ́nà tó lè gbà jáde. But kó má wàá jẹ́ kí bóyá èrò ọkàn tèmi nìkan. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó bá ń wò mí yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Ọ̀rọ̀ tẹ́ máa gbọ́ lẹ́nu Mr. Yomi Fabiyi, mo fẹ́ kẹ́ ẹ tó fèsì, tẹ́ ẹ bá ti gbọ́ tán, tẹ́ ẹ ti wo fídíò yìí tán, kẹ́ ẹ tó fèsì, ẹ digest ẹ̀ sọ́tún, ẹ digest ẹ̀ sósì, ẹ rò síwájú, ẹ rò sẹ́yìn pé ṣó lè jẹ́ lóòótọ́ ṣá, àbí torí ẹ̀ ni wọ́n ṣe ń hold justice yìí lóòótọ́? Because tí kò bá jẹ́ bẹ́ẹ̀, ah, justice for Mohbad ó ti pẹ́ ju nǹkan tó yẹ, kò yẹ ká tiẹ̀ ṣe wà lórí ọ̀rọ̀ yìí mọ́ up till now, pẹ̀lú gbogbo àwọn evidence tá a ti rí, pẹ̀lú gbogbo àwọn àṣírí tó ti tú sí wa lọ́wọ́. Mo believe pé justice for Mohbad kò gbọ́dọ̀ dirú àsìkò yìí. Ìjọ Friday sì ní coroner inquest. Ẹ wo àṣírí tí driver tó gbé Mohbad lọ sí coroner inquest tó tú, ẹ wo àṣírí tí dókítà náà tú. Àwọn méjèèjì náà wá sí coroner inquest. Ẹ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀. Ẹ gbọ́, ṣé yẹn go tiẹ̀ ti kọ́kọ́ finish justice for Mohbad? Ìyẹn gan ti tó láti ṣe iṣẹ́ justice for Mohbad. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé èmi mọ̀ pé àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́, èmi mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́. Tí wọ́n bá gbà wọ́n láàyè, tí wọ́n bá tú wọn sílẹ̀, ṣé mo mí ni pé kán túyàn sílẹ̀ pé ó yá, ẹ lọ ṣèwádìí yín, I need the result within 24 hours or 48 hours. Ẹ àwọn ọmọ mi ọlọ́pàá Naija, ah, mo ti sọ fún yín lórí ètò yìí wípé àwọn ni wọ́n rate as number two in the whole world. Ọlọ́pàá Nàìjíríà náà rate as number two in the whole world tó bá come to investigation. Ọlọ́pàá Nàìjíríà, wọ́n lè múra bí wèrè. Mo ti wà lóṣòdì ńjọ́ kan rí. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yìí, kò ń ṣe ọ̀rọ̀ wọn ni wọ́n pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí mi ni. Wọ́n fẹ́ wá capture àwọn agbèrò lóṣòdì ńgbà yẹn, wọ́n fẹ́ wá capture àwọn agbèrò. Mi ò mọ àwọn task force tí wọ́n rán wọn wá. Lady tó wà ní ẹ̀gbẹ́ mi tí mò ń bá sọ̀rọ̀, tó wọ aṣọ jágajàga, àṣòun ni leader wọn tó lead wọn wá. Tẹ́ ẹ bá wo bí lady yẹn ṣe dress, ọmọ ọ̀tá ni mo pè é. Ó gbé báàgì kọ̀ọ̀kan báyìí, jíǹsì ẹ̀gán ya báyìí, ó ya báyìí, aṣọ tó wọ̀ ya ń bí, ó ya ń bí. Tẹ́ bá wo bí lady yẹn ṣe disguise, mo dẹ̀ ń bá sọ̀rọ̀, mo dẹ̀ ń flow pẹ̀lú ẹ̀. Mi ò mọ̀ pé ọ̀gá ọjọ́ ni mò ń bá sọ̀rọ̀. Lẹ́ẹ̀kan náà báyìí tó fún wíṣọ báyìí púrú. Tẹ́ bá rí wọ́n ṣe capture gbogbo àwọn agbèrò tó wà ní Oṣòdì Expressway níjọ́ títí tí mo sọ yìí, mò ń shake báyìí jọ yẹn ni mò ń shake ni pé, ah, àṣé gbogbo àwọn tẹ́mọ̀ rí ní surroundings, àṣé àwọn ẹrú kú ni. Ọlọ́pàá ní gbogbo wọn, ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀. Òun lè fi máa mọ̀ pé tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ ní Naija, kò sí wéètì wọn lè gbà. Wọ́n lè máa bẹ́ẹ̀ jẹun, òòdẹ̀ ní mọ̀ pé wọ́n ń tẹ̀lé ẹ. Ẹ gbàgbé ẹ̀, ọ̀dà wá látòkè ni, agbára yẹn wá láti ibi tágbára yẹn ti wá. Òun ni wọ́n ṣe hold justice yẹn. Ẹ wo bí, ẹ má jẹ́ kí n dá yín lágara. Ẹ wá gbọ́rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ, kẹ́ ẹ wá digest ẹ, kẹ́ ẹ wá rò pé ṣé nǹkan tẹ́lẹ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ bá ń sọ, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé lóòótọ́ ni wọ́n hold justice for Mohbad against coming election? Ẹ wá gbọ́.
And òótọ́ tó wà bẹ́ẹ̀ ni pé the main target is the president and the party tó wà lẹ̀. Fídíò ohun tó ṣẹlẹ̀ nílé Mohbad máa padà jáde.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n wọ́n máa jù jáde ní time.
Tí election fẹ́ jáde láti lè rubbish ìjọba Lagos State àti ìjọba Tinubu ni.
Ṣé ti ń gbọ́? Ṣé ti ń gbọ́?
Because it will be so terrible on the side of the president. Ìpè so ẹ wo ohun tó pa Mohbad, ẹ wo ohun tí ìjọba yín ṣe. At that point, kò sí artist kankan tó máa láì pẹ̀lú ìjọba Tinubu wà anybody. Wọ́n fẹ́ ṣe ìka yẹn ni. À ń láti sọ fún aṣíwájú pé listen to this report. The enemies within the camp of aṣíwájú tí wọ́n like mummy Rẹ̀mí Tinubu ni wọ́n fẹ́ lo kinní yẹn láti fi bring ìjọba yẹn down pé àdélé yìí ò ní lọ sẹ́. So they know what they are doing. Pé ẹ dìmú sọ́wọ́, tó bá di time election tí wọ́n ti mú ẹni tó fẹ́ jẹ governor Lagos State sílẹ̀, táṣíwájú ti fẹ́ ràn second term, wá wá jù jáde, kò sí báràlú ṣe fẹ́ rí. Pé ẹ wọ́n bọ́ yẹn pa ọmọ lọ́mọ, ìjọba yìí dẹ̀ sọ fún wa pé kò sí ohun tó pa àwọn olè àṣà. Then which àwọn olóba dìbò fún ìjọba yẹn?
Ṣé ti ń gbọ́?
So we need to push up something. I've written an open letter to the president. And I'm going to be finding a way to get it to Seyi Tinubu. That they will want to ruin your government. Wọ́n ń lo irinṣẹ́ kan, wọ́n ti rí pé yẹn ti ní public sentiment. This is politics. Wọ́n mọ̀ pé tí nǹkan tó bá yàtọ̀ sí ohun tí ìjọba ti ń sọ tó bá déta, kò sí bí Nàìjíríà ò ṣe ní kò ní mí títì. Kò sí àwọn ọ̀gá ọlọ́pàá yẹn tí ò rí nǹkan tó wà ní kíní yẹn. Tí ò rí nǹkan tó wà ní fídíò yẹn. Fídíò tó wà lọ́wọ́ àbí tí láyé tó rí is another extra evidence, kò ń ṣe nǹkan tó wà ní 3 seconds video.
Ìyẹn tún yàtọ̀.
Ohun tó ń gan fúnra ẹ̀ mọ̀ ni pé ohun tó wà ní 3 seconds video gan lásán, inú fídíò tó wà lọ́wọ́ òun, òun fúnra ẹ̀ bọ́ta sọ pé òun rí tí Wùnmí di ọ̀bẹ mú. Àdúrà o, Dàmọ́lá o, tó wà ń bẹ̀ tó rí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad, wọ́n ní wọ́n tì í. And if these are the things we are pursuing from a long time.
Ẹ wò, ẹ má jẹ́ kí n dá yín lágara. Mo rò pé ẹ ti gbọ́ kókó nínú ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi sọ. Láàárín èmi àti yín, gbogbo ojú tó ń wò mí, mo mọ̀ pé ọlọ́gbọ́n ni yín, olóye ni yín, onílàákàyè ni yín. À ń gẹ́gẹ́ bí ìlú Nàìjíríà tá a wà yìí lóòótọ́ lóòótọ́. Ẹ gbọ́, ṣé nǹkan tí Yomi Fabiyi sọ yẹn, ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá lóòótọ́? Ṣé torí ẹ̀ ni wọ́n ṣe ń hold justice for Mohbad lóòótọ́? Ṣé wọ́n fẹ́ fi da ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni? Ṣé wọ́n fẹ́ fi ba ìjọba wa governor wa Babájídé Sanwó-Olú l'Ékòó, ṣé wọ́n fẹ́ fi ba ìjọba wọn jẹ́ ni? Ẹ má dẹ̀ gbàgbé o, the next governor in Lagos State, àti ń gbọ́ fèrèfèrè pé Ṣèyí Tinubu ló máa jẹ́. Now òun ni Yomi Fabiyi wá ń refer sí yẹn pé tó bá lọ release ẹ̀ ní time of election, pé àwọn wo ló máa fẹ́ dìbò fún ìjọba bẹ́ẹ̀? Ṣé ká wá sọ wípé àwọn alápá kejì ìjọba, àwọn alápá kejì ìjọba àbáwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí ni? Bẹ́ẹ̀ mi ṣe rò ó ní o, pé tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí Mr. Yomi Fabiyi ń sọ yìí òtítọ́ àti òdodo ni pé wọ́n hold fídíò yẹn láti release ẹ̀ during the election time, á jẹ́ wípé àwọn alápá kejì tó ń bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu du ipò, á jẹ́ pé àwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí. Because tí kò bá jẹ́ bẹ́ẹ̀, Mr. Yomi Fabiyi confirm pé àwọn ọlọ́pàá wọ́n ti wo fídíò yẹn, ẹnu ya àwọn gan pé ah, tẹ́lẹ̀ ìbá jáde síta, nǹkan á bàjẹ́. Ṣé mọ̀ pé wọ́n lè ti ń sọ̀rọ̀ yẹn náà pé ohun tó wà nínú 3 seconds video yẹn ó ju nǹkan tá a expect lọ. Wọ́n tún ní the guy kan tó ń pè ní Bíntíláyé, òun náà nìkan lọ́wọ́ níbi tí Wùnmí tó ti mú ọ̀bẹ dání. Wọ́n níyẹn gan lásán ó ti tó evidence ní court. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, a máa rí nǹkan kan, a máa rí dín nǹkan kan. A kàn sáà ń gbọ́ wípé àwọn alágbára náà wà ń díẹ̀. Àwọn alágbára tó wà ń díẹ̀, ṣé àwọn alágbára apá kejì ni tó ń bá bàbá Bọ́lá Ahmed Tinubu, tó ń bá wọn du ipò? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, bàbá Bọ́lá Ahmed Tinubu, message rẹ o. Igi gogoro má gùn ní lójú, òkèèrè la ti ń wo bàbá. Ayé àtijọ́ ni o, ayé àtijọ́ ni o. Ẹ máa tètè mójútó ń sìnsìn ni o. Ẹ má jẹ́ kó di àsìkò election, ẹ má jẹ́ kó di àsìkò election.
Ẹ mọ̀ àwọn ọmọ Nàìjíríà, ẹ mọ̀ àwọn ọmọ Nàìjíríà. Ẹ má dúró dìgbà election, ẹ má tiẹ̀ jẹ́ kó tiẹ̀ sún másìkò election rárá tọ́, torí tó bá fi lè jáde lásìkò election tòótọ́, go náà ọmọ Nàìjíríà gbọ́ ọ̀n gbọ́kọ̀m tó bá rírun nǹkan bẹ́ẹ̀ yẹn lóòótọ́, pẹ̀lú pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀. Ẹ wò gbà tẹ́ ń du ipò ààrẹ Lagos State tẹ́ ti wá tẹ́ ẹ dìmú, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Gbẹ́rẹ́ pàkọ́ ni mò ń sin yín bàbá, mo kéré sí yín, mo kéré sẹ́ni tó lè máa advice yín. Àmọ́ ìgbà míì wà táwọn àgbà máa fi ń pòwe pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá ilẹ̀ Ifẹ̀. Ẹ jọ, gbogbo ojú tó bá ń wo fídíò yìí, ẹ jọ, ẹ bá mi share ẹ, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jẹ́ kí fídíò yìí kó dọ́dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. A lè ní kò ní jẹ́ bẹ́ẹ̀ kó lọ jẹ́ bẹ́ẹ̀ o, a lè ní kò ní rí bẹ́ẹ̀ kó lọ rí bẹ́ẹ̀. Hey, bàbá Governor Babájídé Sanwó-Olú, ẹ̀yin náà máa sọ wípé àsìkò yín ló ṣẹlẹ̀ ní Lagos State o. Ẹ má dẹ̀ tún gbàgbé, ẹ̀yin náà lẹ tún give order pé kán lọ hú òkú yìí náà jáde, tí gbogbo àwọn èèyàn dẹ̀ kan sára sí pé yá, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe náà lẹ ṣe yẹn. Ó wá yẹ kẹ́ ẹ tọ́ o, torí ẹ ti tá ń sìn bàbá, ẹ ti tá, ó wá yẹ kẹ́ ẹ tọ̀, torí ẹ̀yin àgbà náà lẹ máa ń pòwe pé tá a bá ta, a máa ń tọ̀ ni, tá ò bá ti tọ̀, ó máa ń dẹrun nídìí. Bàbá Governor Babájídé Sanwó-Olú, ẹ̀yin ti wá tá báyìí by order them tán lọ fún òkú jáde. Ẹ wò gbàtọ̀ tí wàá fún òkú jáde sìn, ǹjẹ́ ń tọ̀? Èmi mọ̀ pé tó bá yẹ pé ẹ tọ̀ ni, ó yẹ kẹ́ ẹ ti rí ìdí ọ̀rọ̀ yìí o, ó yẹ kẹ́ ẹ ti mọ nǹkan tó wà nínú fídíò yẹn o. Ẹ má jẹ́ kí torí ẹnìkan àbẹ́ni méjì àbẹ́ni mẹ́ta tó wà involve nínú case yìí kó da ìjọba yín rú o. Tọ́n bá porí ajá, wọ́n á porí ìkòkò tán fi sè. Bàbá Babájídé Sanwó-Olú, tọ́n bá porí ajá, wọ́n á porí ìkòkò tán fi sè. Gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe, ká lè máa jẹ̀gbádùn ètò yìí lọ. Bí mo ṣe gbọ́ information, mo wò pé ah, mi ò gbọ́dọ̀ gbọ́ information yìí kí n máa fi tó àwọn olólùfẹ́ mi létí. Ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́, ṣe wọn pé máa ń sọ, but a gbọ́dọ̀ wo tẹ̀yìn tẹ́ ẹ ti gbọ́, ká ro tàwọn tí wọn ò tí ì gbọ́, ká ro tàwọn tó jẹ́ pé platform yìí ni wọ́n ń dúró dè. Any information tó bá jáde láti bẹ̀, òun ni wọ́n ń dìmú. So a gbọ́dọ̀ wá sọ pé àwọn kan á ti gbọ́, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. No, ilé ayé ò kì í ṣe bẹ́ẹ̀. A gbọ́dọ̀ circulate information yẹn. Kẹ́ ẹ wá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣó lè jẹ́ lóòótọ́ ṣá? Ṣó lè jẹ́ pé wọ́n fẹ́ hold the justice for Mohbad láti fi ba ìjọba bàbá Tinubu jẹ́ for the second time? Ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Torí tí kò bá ń ṣe bẹ́ẹ̀ náà lóòótọ́, owó tó ń ná sí inú justice, tó bá yẹ pé àwọn people yóò ná owó ni, ó yẹ kí justice jáde tipẹ́tipẹ́. Pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ṣe, pẹ̀lú iṣẹ́ takuntakun tí Mr. Yomi Fabiyi ń ṣe láti tú òkété jáde nínú wò, bọ́n ṣe ń fẹ́ tú jáde bẹ́ẹ̀ ni wọ́n block ẹ̀, bọ́n ṣe ń fẹ́ tú jáde bẹ́ẹ̀ ni wọ́n block ẹ̀. Ká má parọ́ fún yín, wọ́n náà àwọn people yìí ti ná owó, but ìmọ̀ á jẹ́ kó wá yé wọn pé ojú máa ń ti owó o, ojú máa ń ti owó. One day, one day should be one day. Gbogbo owó yín tẹ̀ ń ná yẹn, ojú máa tì, torí pé kí ni? Ẹlẹ́dàá Mohbad ò sùn, kò dẹ̀ ní jẹ́ kẹ́yìn náà nísinmi àfi tó bá gba justice. Ẹlẹ́dàá Mohbad kò ní jẹ́ kẹ́yìn nísinmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà ń di ọ̀rọ̀ ẹ̀, ìṣọkùnrin ni, ìṣobìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, tó wà ń di ọ̀rọ̀ justice tí ò fẹ́ jẹ́ kí Mohbad gba justice, ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi. Bàbá Babájídé Sanwó-Olú, gẹ́gẹ́ bí òwe tí mo pa, tá a bá ta a máa ń tọ̀ ni. Bàbá, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ ni Mr. Yomi Fabiyi ti sọ yẹn o. Ó máa ní nǹkan tí ọ̀gbẹ́ni yìí rí tó fi sọ̀rọ̀ yìí síta. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọn náà ti kọ lẹ́tà sí yín. Ẹ jọ, ẹ wá nǹkan ṣe sí i, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ má jẹ́ káwọn alápá kejì kan lò against yín gẹ́gẹ́ bá a ṣe ń sọ. Ẹ jọ, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section, kẹ́ ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. A ò ní rí jù báyìí lọ lórí information tí mo mú wá fún yín lórí ọ̀rọ̀ justice for Mohbad. Tí n bá tún ní any information, ẹ jẹ́rìí mi, ẹ jẹ́rìí mi, mi ò ní estate láti mú wá fún yín, máa mú wá fún yín one time. Ẹ yá, ẹ máa gbádùn lọ. Ire o.